Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin náà sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Sharia Council, ẹ wálẹ̀ gbọ́dọ̀ gbọ́ pọ̀n ìyàrá yàrá. Ẹ̀yin brothers, ẹ sọ fún ẹgbẹ́ orí yín ti burú. Ẹ máa lọ sílé ògbó látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, kẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀. Ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nà yín. Orí yín ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sálábẹ́ lo ṣẹ̀ríà lọ lórí. A fẹ́ lo ṣẹ̀ríà yìí tí ń bẹ nínú òfin Nàìjíríà tá a jọ kọ níjọ́ tá a sọ pé a fẹ́ jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìgbọ́n dáadáa yìí pé kódà tí Yorùbá bá ya yẹ̀rí àtẹ wúru àbèrè ni. Wọ́n náà ṣe tẹ̀lé wọ́n náà ní customary court. Òfin tí Ògúnláka yìí bá gbé kalẹ̀ àti ìfúláàlú ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí ìlú burú. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ míì tí wọ́n launch Muslim Sharia Council lábẹ́ launch, tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọlọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà ká draft letter ká ẹ̀kọ́ ọlọ́pàá sí ẹ̀kọ́ àwọn tó ẹ bá wá wá ń gbà ọlọ́pàá ọ̀bà lè dààmú ẹ̀yẹ bá mú ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa ẹ lọ launch ẹ sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ará yọ̀ọ́sẹ̀ wíwò tí a náà ọ̀ ń bọ̀ ẹnì kò gbọdọ̀ pàṣẹ wa. Wọ́n náà lọ́nà jíjẹ kéde tí ẹnì kan pé èṣù láàlú àtòkù látàyé ẹ̀kọ́ súsàn àwọn náà fẹ́ lọ́ọ̀ṣẹ́ lọ́ọ̀ṣẹ́ lọ́ máa lò ó.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ́tí ń wò wá. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share, and drop your comment down below. Ọ̀rọ̀ yìí tí wàá ti lágbára báyìí gan-an lórí ọ̀rọ̀ Sharia ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣáà rí i pé Mufti ti fi ohùn ránṣẹ́ gidigidi gan ní pé tí wọ́n bá gba Sharia ní ilẹ̀ Yorùbá, kó máa di wàhálà. Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tí wàá ti jáde tán báyìí o, pẹ̀lú ìran tó lágbára, pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ tó lágbára fún Governor Ṣèyí Mákindé àti àwọn tó ń jà sí Sharia ní ilẹ̀ Yorùbá. Mufti lè máa pariwo o, bóyá ẹ̀rù ń ba Governor Ṣèyí Mákindé ni o, ṣùgbọ́n Prophet Ṣẹ́gun Adébáyọ̀, wọ́n ti fi àwọn ìkìlọ̀ tó lágbára gidigidi gan ránṣẹ́ sí Governor Ṣèyí Mákindé pé àwọn kan tó wà ń bẹ̀ lánàá, wọ́n ti fílẹ̀, wọ́n ti lọ o. Kí gómìnà yìí máa rántí pé àwọn máa wábẹ̀, wọ́n máa lọ, kò ń ṣe bẹ̀ náà máa wà títí láéláé o. Torí ẹ̀ náà yìí ń fi ohun ìkìlọ̀ yìí tó ránṣẹ́ lágbára sí Gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ Sharia ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ Saudi Arabia. Wọ́n lè gba Saudi Arabia lọ, ṣùgbọ́n wọ́n ní kó má gbà wọ́n láàyè ní ilẹ̀ Yorùbá. Àti pé pàápàá gan-an, kí ni Sharia ń wá ní ilẹ̀ Yorùbá? Nàìjíríà kì í ṣe ìlú Lárúbáwá. Kí ni táwọn ọmọ Nàìjíríà ṣe máa jà, táwọn máa jà sórí Sharia? Ẹ wo ohun ìkìlọ̀ tó lágbára sí jáde o. Wọ́n ní kí Governor Ṣèyí Mákindé kó má fi ikú ṣeré, pé tí Olúwa bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ àwọn àlàyé yìí lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀.
Ẹ mọ̀ pé mo warn gómìnà Ọ̀yọ́ State
I warned the governor of Oyo State that he should be careful.
pé kó ṣọ́ra. Tí kò bá ṣọ́ra, Olúwa ní sọ fún ẹ, ìwọ Mákindé,
If he's not careful, the Lord asked me to tell you, you Makinde,
ìbínú Ọlọ́run fẹ́ dé sí ẹ o.
you will receive the anger of God very soon.
Ìbínú Ọlọ́run fẹ́ dé sí ẹ.
The anger of God is about to come into your life.
Gbọ́n tí Ọlọ́run fi bá mi sọ̀rọ̀.
Hear what God used to talk to me.
Olúwa wípé, Mákindé, Gómìnà Mákindé, Olúwa ní,
The Lord said, Makinde, Governor Makinde of Oyo State. The Lord said,
wo àwọn tó fẹ́ gba ilẹ̀ èmi Olúwa fúnra wọn ní ìní. Gbọ́ bí Ọlọ́run ṣe sọ fún ẹ, Mákindé.
Look, hear what God says.
Ó ní àwọn tó fẹ́ gba ilẹ̀ òun Olúwa fúnra wọn ní ìní, ó lóun á ṣe wọ́n bí àgékù koríko
That those that want to take the land of the Lord for
níwájú afẹ́fẹ́, òun á sì fi ìjì
He will make them like a grass that is cut into pieces and will fight them with storm.
bá wọn jà. Ọlọ́mọ mi, ọlọ́mọ mi, gbogbo àwọn tó fẹ́ gbé sàríà kalẹ̀,
Said, my son, those that want to establish Sharia,
òun máa fi ọwọ́ àti ìjì
he use his hand and his thumb to fight them.
bá wọn jà. Wọ́n á mọ̀ pé òun Olúwa lòun gbé ní ilẹ̀ Júdà.
They will know that it is he God that resides in the land of Judah.
Má má gbàbọ̀dé.
Don't be an agent of bewitchment.
Ohùn Olúwa sí ọ nìyẹn o.
That's the voice of God to you.
Ohùn Olúwa sí ọ nìyẹn o.
That's the voice of God to you.
Ilẹ̀ tó jọba lé lórí ẹ̀
That land you think you are running over
kì í ṣe tiẹ̀ o.
is not yours.
Rántí bójú wẹ̀yìn kó rántí ẹni tó wà bẹ́ẹ̀ tí ò sí mọ́.
Remember, look back at those that were there before and they are no more.
Bójú wẹ̀yìn rántí ẹni tó wà bẹ́ẹ̀ tí ò sí mọ́.
Look back. Look at those that were there before and they are no more.
Ọlọ́run sọ pé gbogbo ẹ̀yin tí ẹ bá ti ṣe mọ̀nàmọ́ná
The Lord said, those of you that will behave anyhow before him, God, in the land of Judah,
níwájú òun ní ilẹ̀ Júdà òun á máa mú yín kúrò láì nídìí.
that will be taking you away without any reason.
Rántí pé Àjùmọ̀bí ti lọ, Àkàlà ti lọ.
Remember, Ajumobi has gone, Akala has gone.
Bí Olúwa ti sọ fún mi ni mò ń sọ fún ẹ yẹn.
I'm telling you the way the Lord told me,
Kí wọn náà má bàa lọ láìpẹ́.
so that you will not go very soon.
Má gba sàríà láàyè.
Don't give room to Sharia in Oyo State.
Ibi tó jọba lé lórí yẹn, ilẹ̀ ní Olódùmarè ni.
That land you are reigning over as a governor is the land of Almighty God.
Kò sóhun tó lè ṣe fún mi o.
What you can do to me,
Torí ẹ kú ni Olúwa wí.
because you die, thus says the Lord.
Àlàáfíà ni fún ọ.
Peace be unto you.
Lọ ronú lé lórí ohun Ọlọ́run yẹn.
Go and think over that voice of God.
Ṣé o rọ́ba játijàti yẹn, ọba játijàti, ọba wèrè, ọba mugbó yẹn?
That useless king, drunkard that is also a smoker.
Káìtì kan wà
There's a kite before him
tí Ọlọ́run fẹ́ fi ọba yẹn ta.
that God wants to use him to play.
Ẹ̀kọ́ lẹ́ o.
Write it down.
Bí Olúwa ti rán wa làwa ń sọ.
We are delivering as the Lord is sending us.
A ò sì bẹ̀rù
We are not afraid of anyone.
anybody ní ilẹ̀ Júdà.
We are not afraid of anyone In the land of Judah.
Èyí ní ilẹ̀ Yorùbá. Àti gbogbo tí ẹni.
With your power, with your position, with all your possession.
Ohun tí ó fi yín ṣe àti rí gbogbo ẹ̀.
We've seen what he's going to do with you with the power of his supremacy.
Bóyá gbọ́rọ̀ ìwọ gómìnà yẹn, gbọ́ràn, gbọ́ràn, gbọ́ràn,
You that governor, listening and obey, listening and obey, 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 obey the voice of God.
gbọ́ràn, gbọ́ràn, gbọ́ràn,
Obey, Obey.
gbọ́ràn. Yẹ́rí ọba olú Ìwó yẹn, gbogbo yín lẹ máa gbọ́ sìrìrìn ẹ̀.
All of you will watch the film of that king called Oluwo of Iwo.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Ìbílẹ̀ wà tí Olúwa sọ wípé ohun tó ṣẹlẹ̀ sí Amẹ́ríkà
You are here when the Lord said that what happened to America
pé ó tún fẹ́ ṣẹlẹ̀.
that wants to happen again.
Pé the same tí ẹ fẹ́ ṣẹlẹ̀.
That the same thing wants to repeat itself.
Wọ́n ti mú ẹni tọ̀hún.
The person that wants to commit that act has been arrested.
Amẹ́ríkà ti rí ẹni, ó ti mú ẹni tọ̀hún.
America has arrested the person.
September ló ṣẹlẹ̀ ńgbà yẹn sẹ date tó ṣẹlẹ̀ ńgbà yẹn náà ná plan ẹ̀ sí.
In the month of September, that happened. The same day that happened there in September 11, that pray that the same thing that happened at September Bẹ́ẹ̀ni, sir.
Pé ẹ gbàdúrà o. Irú ohun tó ṣẹlẹ̀. Ṣé World Trade Center kọ́ lẹ pè ní?
World Trade Center.
Ẹ kírú ẹ má bàa ṣẹlẹ̀.
That the same thing should happen again.
Wọ́n ti plan ẹ̀, odidi báǹkì ńlá l'Amẹ́ríkà náà tún fẹ́ fi plane gbé wọ̀.
They plan it. They want to use a plane to also bring down a complete structure of a bank in America.
Ẹni tó mú Ẹni tó mú tún jọmọ Kẹ́ńyà.
And the person that was arrested that want to commit this act is from Kenya.
Praise the Lord.
Hallelujah.
Arákùnrin tó wá sí Zimbabwe yẹn,
That man in Zimbabwe,
àsọtẹ́lẹ̀ wa ti dé ọ̀dọ̀ ẹ̀.
the prophecy has gone to him
Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan-an.
and he thanked God seriously.
Ó ní wọ́n ń ṣọ́ òun lóòótọ́
He said, really, they are watching him to kill him.
láti fẹ́ pa òun. Ó ní ṣùgbọ́n òun máa wà ní ìkíyèsára lọ́pọ̀.
But be very, very careful.
Wọn lè rí pa.
They can't kill him by God's grace.
Lórí mò ń lọ rí òkè lọ gbàdúrà.
I'll go to the mountain to pray.
Àwọn mi ò nígbà kan pa.
They will not kill him.
Àti President Ture Táwùlù Tárì ibi táyà dẹ̀ níbi.
Traore and the president of Burkina Faso
Ẹ o, a máa dúró.
will stand for them.
A fi májẹ̀mú Ọlọ́run cover wọn.
We use covenant of God to cover them.
Torí orílẹ̀-èdè ènìyàn dúdú,
Because the nation of black race,
a kì í fẹ́ nǹkan rere láàrin ara wa.
we don't like good things among ourselves.
Àwa là ń tara wa fáwọn
We are the ones selling ourselves.
Àwọn West Àwọn Westerners, àwa European.
For the Westerners. We are the ones selling ourselves For the Europeans.
Bó ó ń ṣẹlẹ̀ náà bá a ṣe jókòó sí ní ìjọ ya àfẹ́rẹ́ àfẹ́ kan rẹ̀ ń bí.
As we are seated here, we don't like any good thing here.
Ẹbí ẹ̀ èdè tẹ̀sù fi ń control wa nìyẹn.
And that's why the devil is controlling us.
A nínú dídùn sí nǹkan tó bá dáa.
We are not always happy to anything that is good.
Ẹ rí àṣírí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tún lórí fóònù, wọ́n tún ń bò wọ́n, ẹ ti ń bè wọ́n, ẹ kiri. Africa is a wicked continent, Bosue continent.
They are exposing the wickedness of some prophets, of some pastors, and they are still covering them.
Ẹ rí àwọn leader yín.
Look at your leaders.
Wọ́n láwọn member. Ẹ rí ilé ìgbìmọ̀ aṣòfin, èèyàn ṣe ohun tí ò dáa.
Look at the National Assembly. Someone did something that is not good.
Wọ́n ń bò ó.
They are covering the person.
Àwọn olè.
Thieves, rogues,
Ìran ènìyàn dúdú.
Black race.
Èèyàn bó lẹ́ni tọ́lọ́run fún ní vision kó ṣe bá a ṣe máa bàjẹ́, bá a ṣe máa bá vision yẹn jẹ́ la máa lépa.
If there's anyone that God has given a vision, all effort will be to destroy that vision.
Ọjọ́ ẹnìkan kọ́lé tó ń ṣí làbúrò ẹ sọ pé kí ló ń ṣí?
Today, someone built a house and they are having the house warming. The junior brother was asking, "What is it? What has he built?"
Ọmọ ìyá, ọmọ bàbá.
Of the same father, the same mother.
Ẹni kí ló ń ṣí?
What has he built that is celebrating?
Èmi náà wá Èmi náà wá sọ fún èwo ni ìwọ gan kọ́?
And I also challenge him, which one did he build?